Mo pe àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta tí are proposed in the law láti máa rotate the chairmanship, and I believe from the law is every 2 years ni I rotate. This is what we're known for ní Ọ̀yọ́. Kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè le tó, but when we sit down, we won't resolve it and we won't do what is right and proper for our people. So I consulted àwọn bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta, the Aláàfin of Ọ̀yọ́, the Kábíyèsí Olúbàdàn àti Kábíyèsí Ṣọ̀ún, and the agreement ni pé they will start the rotation pẹ̀lú Kábíyèsí Olúbàdàn of
Bí eré bí àwàdà, lọ́dún tó lọ, ọ̀rọ̀ wáyé láti Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìbò wáyé. Àbájáde ìbò òun náà ni wípé baálé ilé ti di mẹ́ta, kí tan adìẹ ó di pínpín láì bẹ̀sùbẹ̀gbà. Àwọn Ọ̀yọ́ tutọ́ òkè, wọ́n fojú gbà á, ṣùgbọ́n unfortunately, kò sẹ́ni ó lágbára bí ìjọba. Ààrẹ ń pè òun dífá, ifá rẹ lè fọrẹ káàrí ọmọ fọrí. Gómìnà ńlọ lágbára lórí ọba láyé ìsìn. Gone were those days tọ́ba ó pè, ẹ lọ gbórí lágbájá wá, ẹ gbé sínú igbá àmúmi wá, ẹ lọ dé orí ẹ̀ wá, ẹ lọ mú lágbájá wá, ẹ fi tàmẹ̀dúnnú túbú, ẹ fi ìyà jẹ làkàṣègbè, ẹ lọ bẹ́ẹ̀rí ta eré dóòlà sídìí Ògún. Ayé ti kò láyé ìgbà tí ọba máa ń pàṣẹ pé ẹ lọ jẹ́lé ẹnìkan run. Ayé kò láyé ìgbà tí ọlọ́yọ̀ọ́ máa ń ráwọn ajẹ́lẹ̀ kí wọ́n rí mọ gbàsákọ́lẹ̀ káàkiri. Ẹni tí wọ́n bá róúnjẹ ńlẹ̀ ẹ̀ kí wọ́n kó, ẹ̀wọ̀n bá báyàwó ẹ̀ kí wọ́n mú wá, tàbí káwọn gún fi ṣe kán fi ṣe àlejò ara. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ayé àjẹkú dórógbó, ayé alábátá ńlọgbàgbára kúrò lọ́wọ́ àwọn ọba. Ẹni tó bá wá tẹ̀ síbi táyé ń tẹ̀ sí, olúwarí ọmọ tètè rọ́nà lọ. Ẹni tó bá kọ̀ tó lòun ò tẹ̀ síbi ayé ń tẹ̀ sí, yóò dúró sójú kan. Ìgbé ayé ẹ̀yìn ńlọ̀yọ́ ń gbé. Gbogbo ẹgbẹ́ wọn ló ti sún wájú, àwọn dúró sójú kan daria bí adágún odò. Wọ́n ní ògo àná làwọn fẹ́ tẹ̀ bàtì. Wọ́n ń sapá kánda bí orogún ẹlẹ́ran. Gbogbo tí wọn ò pè wọ́n ni wọ́n ń yọjú sí. Ntọ́ bá kàn wọ́n, wọn ò ní dá sí i. Gbogbo ntọ́ bá jẹ mọ́ ìdàgbàsókè àti àjọṣepọ̀, Ọ̀yọ́ kì í lọ́wọ́ sí i, torí wípé ìwà ń wà parò lọ́rọ̀ wọn sí gbogbo ìlú tó kù. Bíi ká fi dá lánìí orí ẹyẹ ní ọ̀pẹ yẹ kéèyàn máa fọkàn sí wípé bí Ògbómọ̀ṣọ́ ṣe wà ní 18 something, 1902 ńlọ yẹ kí k'Ògbómọ̀ṣọ́ wà lọ́dún 2026. Bíbàdàn, the largest city of West Africa, bó ṣe wà lógójì ọdún, 50 ọdún, 60 ọdún sẹ́yìn ńlọ ṣe kó wà nísìnyí. Kéèyàn máa fọ́kà àwọn tí mo fi jọba. Very, very unfortunate. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ikú tí ó pajá ìnífà Ọ̀yọ́ mú ẹkùn tí wọ́n ní kó lọ rèé mú wá láàyè kó wá fi bọrí òun. Ikú tí ó pajá ni, because gbogbo ìgbésẹ̀ tọ́yọ́ ń gbé yìí, ìgbésẹ̀ tí wọ́n fi wà ní ògo ló ń tóni. Now, ayé sọ ọ̀rọ̀ kọ́ mọ́ ìpè gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti inaugurate Ọ̀yọ́ State Council of Obas and Chiefs. Ẹni tí ó bẹ̀rẹ̀ rotational chairman, òun náà ni bàbá wa, His Imperial Majesty, Kábíyèsí Ọba Adéwọ̀lú, ọba sẹ́nẹ́tọ̀ gómìnà Adéwọ̀lú Ládọjà.
Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ rotation yìí. Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ tí gómìnà sọ níbẹ̀rẹ̀, gómìnà ló ń consult àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, àwọn bàbá òun mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀rọ̀ àpọ́nlé ni lóòótọ́. Ọdún 4 8 ni gómìnà ó lò tí hàn rere ní ọ̀rọ̀ ọba àjẹwọ̀ ni, ṣùgbọ́n continuity ń bẹ ní government nbi tí Ọlọ́run ti má jà pínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ti má jà lú Ọ̀yọ́ àtọba wọn Aláàfin Ọ̀wọ́adé tégbò ti mú lórí. Ò ní pé ẹni tó kọ́kọ́ initiate kinní ọ̀hún, òun náà ni Ọba Adéwọ̀lú Ládọjà ńgbà tí wọ́n wà nípò gómìnà. Initiation wọn gbà yẹn wípé ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ọ̀fẹ́, ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ, kí òsì ó fún ọ̀tún jẹ, pé bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nù. Òun náà ló fà á tí council of meeting Council of Ọba tó fi stop ní 2011. Wọ́n ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ padà after 15 years now. Ọ̀yọ́ náà ló tún kọ́kọ́ tàpá sí i, wọ́n láwọn ò lọ́wọ́ sí i. And to the best of my understanding, ọkàn mi sọ fún mi pé Aláàfin ò ní wá sípàdé yẹn rárá tó fi máa parí, because láti ìgbà tán ti bẹ̀rẹ̀ rotation, òun náà ni Aláàfin àná wọn wá sípàdé mọ́. Now báyìí ni Olúbàdàn ṣe nígbà náà, Aláàfin ṣe, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe bọ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò parí tenure tiẹ̀, ọlọ́mọ́kà kó tó dé, wọ́n ti tẹ̀yìn gbèrú. À ń bọ̀ lórí eléyìí láàyè ọ̀tọ̀. Ta lọ́tẹ̀yìn gbèrú? Kí ló fàjọ àtàláàfin? Ààyè ọ̀tọ̀ gédéǹgbé leléyìí. Ibi tá à ń lọ lónìí, òun náà ni ọ̀rọ̀ ti inauguration Council of Obas, Council of Obas and Chiefs, nbi tí gbogbo àwọn àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti wà níkàlẹ̀. Very very unfortunate, ààyè Aláàfin Ọ̀yọ́ nìkan ló ṣòfò. Ẹ má gbàgbé Ọba Ghandi Ọláoyè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, peaceful, peace loving man. Kábíyèsí àtọ àwọn atọ́ba tẹ́lẹ̀ tí wọ́n mature láti jọba lélẹ́yìí, òye ilé ayé yé wọn, wọ́n ní rírí ìlú èbó làwọn náà ti wá, ṣùgbọ́n àwọn ò ṣe bí àwọn ọmọ gànfẹ́ tá a lọ mú wá ní Canada, tá a láàfin jọba nǹkan nǹkan ìgbàdógóje rọ̀ wájà tí wọ́n dé tán, tí wọ́n á dọkọ̀ mọ́ wa ń gbá, tá a wò wípé wọ́n ti ní exposure. At the end of the day, tí wọ́n dé, tí wọ́n wá disappoint wa. Now, kékeré ni fídíò tí mo fi hàn yín lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ ti sáré jáde pòkì bíi kẹta tán. In fact, wọ́n ṣe fídíò kan jáde lọ́yọ̀ọ́, ẹ gbọ́dọ̀ wo fídíò yẹn o. In fact, ẹ ṣẹ́ ìpè gan. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, ẹ mọ́ màmàjá, n ò ní gbàsíkò yín, ṣùgbọ́n mo fẹ́ fún yín ní update bó ṣe lọ níbi inauguration yẹn into details, then kí n wá fún yín ní kékeré analysis mi lórí ẹ̀. No, kì í ṣe analysis gan, kí n wá ka àtẹ̀jáde tó jáde láti palace Aláàfin Ọ̀yọ́ láì tí ì pé wákàtí kan sísìn àbí sígbà tí mò ń pòkínní ìpapọ̀ lọ́wọ́, ìpé wákàtí kan tátẹ̀jáde ọ̀hún jáde. Náà ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ bẹ̀ dájọ́, ẹ̀já gbọ́ bí nǹkan ṣe lọ ní ìlú Ìbàdàn. God bless you, ẹ ṣé pọ̀.
Ọmọge ti fọwọ́ lùlù fọkùnrin jó.
As is custom at such a gathering.
Our royal fathers have, over the years, remained pillars of peace, moral authority, and grassroots development, complementing the efforts of the government in fostering unity and progress across our state. The inauguration of this council underscored the unwavering commitment of the state government under the visionary leadership of His Excellency, the Governor of Oyo State, Engineer Seyi Makinde. To strengthen collaboration between government and traditional institutions, it is our belief that the governance is most effective when modern administrative structures work hand in hand with time-honored traditional leadership. It should be noted that this council exists last in 2011. Now, the council is expected to serve as a vital advisory body promoting peace, resolving conflicts, preserving cultural heritage, and contributing meaningfully to the policy formulation and community development. Your Royal Majesty's wisdom, experience, and deep understanding of the people will undoubtedly enhance inclusive governance and sustainable development in our state. On behalf of the ministry and the state government at large, I want to congratulate all the distinguished traditional rulers being inaugurated today. I urge you to see this responsibility as a call to service, unity, and selfless leadership in the collective interest of our people. As we formally inaugurate this council, it is my earnest hope that it will remain a beacon of harmony, a forum for constructive dialogue, and a strong partner in our shared quest for peace, security, and social advancement. Once again, Your Royal Majesty, distinguished guests, ladies and gentlemen, you are most welcome.
The Olubadan of Ibadan land, His Imperial Majesty, Governor, Senator, Kábíyèsí, and my own father, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, Arusa the First. Kábíyèsí the Ṣọ̀ún Ẹ̀mọ́kí, that this administration came into office. And the easiest thing for me to do, or for this administration to do, is to encourage a division. You know, when they say divide and rule, that is the easiest thing. But we know that some of the things that we have been able to achieve as an administration, they can be traced to our traditional institution. Information from yourselves. And then we thought, is it not a shame that for 15 years running now, Oyo State, that is supposed to be setting the pace, we don't have Council of Obas and Chiefs?
And some of the things that we're supposed to do as an administration for our traditional institution as a state, ẹ gbàgbé tí local government lè ṣe, but as the state also, we're supposed to look after our traditional rulers. But if we don't have a council, how do we play an active role as a state? Ẹ sọ pé, look, I need pilots, I need vehicles, I need all of those things. And I said, well, tí our local government tí bá lè handle it, they will handle it. But now, once I make this pronouncement inaugurating this Council of Obas and Chiefs, now you're entitled to say, this is what we want from the government, from council yìí. And I will accede to your request. It is a shame that Oyo State ní a ní good structure fáwọn ọba wa. So from this point forward, we're back to our pace setter status. So I consulted because one of the issues tí ó truncate the Council of Obas ní 2011 was the issue of the headship, rotational. So after I signed, mo pe àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta tí are proposed in the law láti máa rotate the chairmanship, and I believe from the law is every 2 years ni I rotate. This is what we're known for ní Ọ̀yọ́. Kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè le tó that when we sit down, we won't resolve it and we won't do what is right and proper for our people. So I consulted àwọn bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta, the Aláàfin of Ọ̀yọ́, the Kábíyèsí Olúbàdàn àti Kábíyèsí Ṣọ̀ún. And the agreement ni pé they will start the rotation pẹ̀lú Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land. So on that basis, I hereby pronounce the Oyo State Council of Obas and Chiefs inaugurated. Under the chairmanship of Kabiyesi, His Imperial Majesty, Olubadan of Ibadan land, for 2 years, and then the law will follow after that. Thank you and God bless you.
Now, mo kàn fẹ́ kẹ́ ẹ ní torí ọ̀pọ̀lọpọ̀ fídíò tẹ́ máa máa rí bíi 20 seconds, one minute ni. Mo fẹ́ kẹ́ ẹ rí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Mọ̀ pé I am all about details. Mi ì fẹ́ kí nǹkan kan kẹ́yìn olólùfẹ́ mi ó miss nǹkan kan. Bí program yẹn ṣe lọ nìyẹn. Ẹnjíníà Ṣèyí Mákindé ti Inaugurate meeting yẹn padà bọ̀. Mọ́ ń bá Aláàfin promise yín pé Aláàfin ò ní participate nínú meeting yẹn tí ì tán tán bá rotate ẹ̀, kí kábíyèsí Ṣọ̀ún ó gbà á, Aláàfin ò ní tẹ́wọ́ gbà á, because bẹ́ẹ̀ ṣe fẹ́ persuade ẹ̀ ò yé mi. Ọ̀yọ́ ni ó sọ pé kó má gbà á, òun náà dẹ̀ rí ní rí wípé tóun bá ti gbà á, òun ti succumb nìyẹn. Mo wá kí Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ kú oríire, torí pé ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀ o, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. A máa fi kí ẹ̀yìn Ọ̀yọ́ balẹ̀ lórí àwọn gbólóhùn kan tó jáde lọ́yọ̀ọ́. Ṣé ẹ gbàgbé, mo ní fídíò kan jáde látọwọ́ àwọn ọmọ Ọ̀yọ́. Kí n tó débẹ̀ wọn, àtẹ̀jáde ti jáde láti Ọ̀yọ́, láti palace Aláàfin. Now, ṣé mọ̀ wípé Ẹnjìnà Ṣèyí Mákindé láwọn consult àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, àwọn bàbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ agree lórí rotation. Aláàfin ní no. Aláàfin ní òun ò fìgbà kan rí ìgbà tí wọ́n consult òun. That is number one. And secondly, òun ò rí ìgbà tó ń approve ẹ̀ tàbí tó ń endorse rotational. Now, ẹ jẹ́ ká wá kọ́kọ́ fídíò bíi tí governor ti sọ pé ń consult wọn. Program kékeré ni, ìṣẹ́jú kékeré ni. Màá kọ́kọ́ fẹ́ jẹ́ ká kọ́kọ́ wò ó, then kí n tó wá sọ̀rọ̀, kí n tó wá sọ nǹkan tí Aláàfin Ọ̀yọ́ sọ, ká má lu àmì fàágùn fún. God bless you. Káàbọ̀ padà. Yá, mo ní àtẹ̀jáde jáde láti Ọ̀yọ́, ká má wulẹ̀ lu àmì fàágùn fún. Èmi àtẹ̀yìn mọ̀ wípé Aláàfin ò ní padà gbà, Aláàfin ò ní tẹ̀ síbi táwọn tó kù ń tẹ̀ ẹ́ sí, because nature tiwọn ni. Ẹ gbádùn mi, ẹ farabalẹ̀, ẹ já ka press release bọ́n ṣe kọ́ sórí ẹ̀ náà nìyẹn o. Press release ń bọ̀ o. Now, press release 15/1/2026. The attention of the Alaafin's Palace has been drawn to a statement credited to His Excellency. Ah, mi rò pa àti ìpadà lu fídíò yẹn, kí fídíò yẹn kọ́kọ́ lọ ná. Ẹ jẹ́ káwọn èèyàn kọ́kọ́ wo fídíò yẹn ná padà, ó yá.
Mo pe àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta tí are proposed in the law láti máa rotate the chairmanship, and I believe from the law is every 2 years ní I rotate. This is what we're known for ní Ọ̀yọ́. Kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè le tó, but when we sit down, we won't resolve it and we won't do what is right and proper for our people. So I consulted àwọn bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta, the Aláàfin of Ọ̀yọ́, the Kábíyèsí Olúbàdàn àti Kábíyèsí Ṣọ̀ún. And the agreement ni pé they will start the rotation pẹ̀lú Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land. So on that basis,
Now, mo nígbàgbọ́ pé ẹgbọ́n tí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ, àwọn consult àwọn bàbá àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ fọwọ́ sí pé àwọn máa rotate. Wọ́n jọ agree pé àwọn máa rotate. Ó wá jẹ́ kó yé wa wípé maturity làwọn máa ń lò nípínlẹ̀ Ọ̀yọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀, kò sí bó ti wù kó le tó, àwọn yanjú ẹ̀ ní tùbí ìnùbí, tó fi jẹ́ pé áwọ̀ tó bá wù kó wà ń bẹ̀, àwọn parí ẹ̀ láàrin ara wọn. Bóyá Ṣèyí Mákindé ọ̀wá mọ̀ wípé ibi tó ń fojú òpó sí ọ̀nà ọ̀gbàbẹ̀, gbogbo sàní jobi lẹ́rọ̀, tó bá kan tó ya ariwo ọ̀gbàlẹ̀ gbòkó. Ọba Ghandi Ọláoyè, like I said, ọba ni, very very calm, peaceful and loving.
Ọba Ghandi Ọláoyè is a natural man. Èèyàn bí Ọọ̀ni tilé Ifẹ̀ ni. Aláàfin àbí Olúbàdàn, ìgbésí ayé tiwọn ni wọ́n ń lò. Wọ́n yìí sí opportunist. Ẹni tó ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì tán fi débi tán dé ni. Ìrírí ló ṣàgbàfọ́gbọ́n fáwọn. Now, àtẹ̀jáde Ọ̀yọ́ lélẹ́yìí, press release 15/1/2026. The attention of the Alaafin's Palace has been drawn to a statement credited to His Excellency Governor Seyi Makinde that he consulted with the three traditional rulers. Ntí mo fi ní ká ẹ kọ́kọ́ wo fídíò yẹn nìyẹn. That he consulted the three traditional rulers in the state, the Aláàfin, the Olúbàdàn and the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, on the rotational chairmanship of the State Council of Obas and Chiefs. The palace thereby want to state clearly that there was no time that His Imperial Majesty, the Aláàfin of Ọ̀yọ́, Ọba Engineer Abímbọ́lá Akeem Owóadé I, held any meeting with either the state governor or any of the two traditional rulers mentioned above. Also, the Aláàfin did not tell the governor or make a categorical statement on his endorsement of rotational chairmanship among the three traditional rulers in the state. Now, so, okay, the position of the Aláàfin and the entire Oyo community on the general issue of the State Council of Obas and Chiefs has been enunciated in a memo delivered to His Excellency by the Oyo Council of Elders. Okay, signed, Bode Durojaye, Director of Media and Publicity to Aláàfin, Paramount Ruler of Oyo Kingdom and Superior Head of Yorùbá Land. Wọn ò ní ṣe kán mọ̀ kọjá àyè wọn. Ó ti pe Paramount Ruler of Oyo Kingdom, ìyẹn ìbá ti tó, ṣùgbọ́n wọn ó rè kọjá àyè wọn. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe bòlò tí ò ní sàáyán. Ẹ fún wọn láàyè kékeré, wọ́n wá àyè tó pọ̀ sí i. Ẹ pè wọ́n lórúkọ kékeré, wọ́n elaborate ẹ̀ ju bí wọ́n ṣe lè bó ṣe yẹ lọ, torí pé wọn ò lè ṣe kí wọ́n má pọn ọba wọn ní àpọ́npọ̀ eégún gómìnà. Publicity to the Aláàfin, paramount ruler of Oyo Kingdom, is enough. Ìyẹn ló jẹ́ new and the superior head of Yorùbá land. Eléyìí ò make sense kankan mọ́. Having said that, ìdúró tọ́yọ́ dúró ní pé ibi táwọn wà náà làwọn wà, ìyẹn ni ó wàá rìn wọ́n ń hòhò. Ìdúró tán dúró ni pé àrífín ni yóò jẹ́. Àwọn làwọn fi sọ ń jọba, àwọn làwọn fa Aláàfin jọba. Wọ́n ní pẹ̀lú ìrànlọ́wọ́ Aláàfin àná, Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko wá ń fọwọ́ gbáyà wípé Aláàfin àná kọ́ ló fi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn jọba. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ pẹ̀lú ẹ̀rí àrídájú, abàkẹ́ pẹ̀lú document. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ilé òní ilé wa tọ̀ ọ̀nà ní nà wá wọlé àtàwọn àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra.